Rí yàtọ̀ Nàìjíríà àti Europe ni pé màá ṣàlàyé tó ń rí ní bíbáyìí fún ẹ. Truck yìí lákọ̀ọ́kọ́, wo plate number, kò ń ṣe UK plate number. Outside UK ni truck yìí ti travel. Ó likely pé wá deliver ọjà ní UK ni, nígbà tí ó jẹ́ pé wọ́n máa ń produce so much, wọ́n máa gbé wá sí UK. Now, kí ló mọ̀ tó ṣẹlẹ̀? Torí mọ́tò tó wà níwájú tí ọlọ́pàá dúró tì yẹn, truck yìí ti gbá mọ́tò yẹn ní ọwọ́ ẹ̀gbẹ́ ní passenger side lẹ́yìn. So ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí ni pé wọ́n ń ṣe paper work. Wọn ò ní láti bára wọn jà, wọn ò ní láti la gbóngbó mọ́ra wọn lórí. Ohun tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé truck driver yẹn wàá test ẹ̀, tó bá jẹ́ pé ó mọtí yó. Tó bá dẹ̀ mọtí yó, all they need to do is exchange insurance. Tó bá dẹ̀ ti exchange insurance, then wá jẹ́ kólúkálukú máa lọ. That's all. Insurance á deal pẹ̀lú problem yẹn. But lọ́dọ̀ tiwa tó ń pè ní Nàìjíríà, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀, nítorí pé number one, kò ń ṣe pé ẹ ní insurance policy, but insurance gan ready láti pay out, nítorí pé criminal country ní Nàìjíríà. Ìlú tó ṣiṣẹ́ òun ló ń pè ní country yẹn. And until tí gbogbo wa bá get the hell out of it la máa ní system tó ń ṣiṣẹ́, tí ọlọ́pàá náà máa lè ṣe kí ni, tó máa lè ṣe the needful during any kind of accident nígbà tá a bá gba country tiwa. Koiki Media, bringing the world closer to your doorstep. Irú society tí mo fẹ́ ká gbé nìyẹn, irú life tí mo fẹ́ kí gbogbo wa gbé nìyẹn, tí gbogbo nǹkan máa work bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. Mo kí gbogbo alẹ́ nǹkan sí òṣó, torí pé ọlọ́pàá rẹ́rìn ni, torí pé kò mú jà dání. It is just a paper work lọ́jọ́ máa exchange. Driver oní truck yẹn ló wà lẹ́yìn mọ́tò yẹn, ọlọ́pàá tí ń wo gbogbo paper work, and that's it. Olúkálùkù á dẹ̀ ṣe kí ni, a máa lọ. Bọ̀ lọ́dọ̀ tiwa kò ní rí bẹ́ẹ̀. Ọlọ́run á kó wa yọ kúrò nínú Nàìjíríà láìpẹ́ láì jìnnà.